Hear your governor calling a soldier, a lance corporal, useless. He called the lance corporal useless. Lance corporal that now this notice the man broke his arm o. They fire the man for hand like this. Na iron dey in hand. Na iron. A lance corporal, na for there you dey call a soldier useless in front of who? In front of all those civilian. DSS dey push a soldier in any situation you meet yourself as a soldier ba. See ba, na 5 seconds army give you for you to compose yourself. After that, you must know how to reply that, even reply any attack, anything wey comes your way. Because he's a governor, I know. Yes, everybody will be shocked that, ah, oh boy, governor come arrest me. Me, I no say I dey perfect o. I no know say I dey perfect. I no perfect for this world o. But in any situation like this, if beside your barrack far, beside your barrack, nobody, no do one, nobody can arrest you for that side. Nobody, I say nobody can arrest you. Because see ba, you have to tell the man, say, sir, you stand your ground, nobody will slap you for there. No DSS can slap you, no police can slap you. Say you refuse to go. Oga, you wan arrest me for who? When every day military police dey, what is my offense? Okay, I pass one way beside my barrack. What if I just go outside? Maybe I want to go and buy something, or I just carry bike, I want to go and buy something. Do I have to go and follow the long roadway down because I want to go and buy something? Who does that? In which army? So now a governor have the gut to go and he's even calling the soldier useless. So see, Lagos too dey see peace. Let's talk true. Let's talk the truth.
Soldier wey dey suffer day and night. How much dem dey pay soldiers? I hear say na shoot dey iron dey that lance corporal hand. You just come from, you don take your drug, you call yourself governor, dey misbehave up and down. Who the fucking hell are you? You think say na me you go jam that day? I no go. You are calling me useless. I will useless you there. Almighty. Dan chukwuwarka, dan chukwuwarka. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ dànù ni, Governor Sanwó-Olú. You are serving you, and if you want to do your dirty work, you call soldiers. You are mad. All of you wey dey comment rubbish, go check Ojo Road. Ojo Road, Ojo Road good. Ojo Road good. Come see hustle like everything cost.
A ti sọ fún yín pé ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Àdúrà mẹ̀kúnnù ti gbà Nàìjíríà. Àwọn tó lọ́ọ́ máa lò rèé. Kò ní di November táwọn prophet yìí sọ pé ó máa ṣẹlẹ̀ Nàìjíríà. Ó máa ṣẹlẹ̀, ó dẹ̀ máa ó máa ṣojú gbogbo wa. Gbogbo ẹ̀yin olè, gbogbo ẹ̀yin olórí tẹ́ ń pera yín governors, tẹ́ ń pera yín ní ààrẹ, tẹ́ ń pera yín ní commissioners, tẹ́ ń pera yín ministers, tẹ́ ń rule ìlú, tẹ́ ń pera yín ní House of Rep àti senator, àwọn tẹ́ ẹ rò pé kò mọ́lé lọ́wọ́ yìí náà, wọ́n ti gbọ́n. Àwọn náà ní Ọlọ́run ó lò lòdì sí yín. Èṣù ń lò yín báyìí, ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run bá dìde tó fẹ́ lo àwọn ọmọ Nàìjíríà, ó dáa, yóò ṣojú gbogbo wa. Ó dáa, lọ́rọ̀ kan, kámọ́dé nà pẹ̀lú kámọ́bòkú lọlé olóró. Ẹ jẹ́ àfi fọ́nrán ibi tí Sanwó-Olú tí ń pariwo mọ́ sójú òun níbi tó ti mú nígbà tó gba ojú ọ̀nà BRT. Ẹ jẹ́ àfihàn yín, ẹ jẹ́ àfihàn yín.
I'm a soldier, Oga sir.
So that's even the more reason. That's even the more reason I'm going to lock you up. That's even the more reason. You are telling me you're a soldier. That's even the more reason I'm going to lock you up. Get out there.
Very sorry, sir.
Get in down there.
Very sorry, sir.
You said you're a soldier.
Ọlọ́pàá máa kó everybody. Sanwó-Olú yarí o. But anyway, anyhow, ohun tí bọ̀bọ́ yẹn ṣe ò dáa. Sanwó-Olú try, ó try. But come to think of it, bọ̀bọ́ yìí gan ní God ṣá. Ó ní sọ́jà ní mí, ọ̀gá. Naija ẹ̀ tí mọ̀ nǹkan kan. Ṣé bá ní kẹ́ ẹ mójútó àwọn youth, ìkànnù wọn òun ló ń gbá ẹ lóhùn yẹn, Sanwó-Olú. Àwọn ọlọ́pàá tó rán níṣẹ́ tó ní kó mú wọn gan, wọn gbádùn. Gbogbo wọn náà ló máa ń gba one way, àtọlọ́pàá àti sójà àti mọ̀pó, gbogbo wọn pátápátá, àtàwọn ọmọ ta tó kó síta, àwọn agbèrò tó ń lò, gbogbo wọn ló ń gba one way. Àwọn kọmíṣánná ẹ̀gán ń gba one way lọ́nà kò dù. Gbogbo ilẹ̀ jẹ̀bi jọ, àti kọmíṣánná àti gọ́vnà àtọlọ́pàá fúnra rẹ̀, gbogbo yín lọ́lọ́pàá máa kó, ọlọ́pàá máa kọ́ ọlọ́pàá. Ìdí tí mo ṣe ní àdúrà wa ti gbà ní wípé àwọn tí wọ́n ń lò lòdì sí wa yìí tán kò bọ́n lé lọ́wọ́, ojú tiwọn náà ti ń já. Àwọn ọlọ́pàá náà wọ́n ń kérora lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ológun, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àárín wọn ni wọ́n ti ń sọ̀rọ̀ síta. Ológun kìíní sọ, ológun kejì sọ, àìmọye irú wọn náà káàkiri tí wọ́n ti ready wípé ẹ̀yin mẹ̀kúnnù làwọn wà. Wọ́n tú àwọn àṣírí kan. Gbogbo ohun tó ń sọ nínú ọ̀rọ̀ wọn náà ni wípé nípa ìkan nínú àwọn ológun tí gómìnà Sanwó-Olú lẹ́kọ̀ọ́ tí tó ti ara rẹ̀ sọ̀rọ̀ kòbákùngbé sí àwọn iléeṣẹ́ ológun. Ó fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀ lọ́dọ̀ àwọn ológun. Ó ti gbàgbé wípé lọ́jọ́sí nígbà EndSARS tóun fẹ́ lò wọ́n, àwọn náà ló ń pè. Àwọn náà wá jáde tán tó àṣírí ara rẹ̀ báyìí pé ó mọ bó ṣe ń pe àwọn nídàkọ́ńkọ́ ní ọ̀nà tí ó tẹ̀lé òfin, ṣùgbọ́n láti wá fún àwọn ní respect àwọn lójú gbangba, kò lè fún àwọn. Ọmọ ológun tí wọ́n mú lọ́jọ́ yẹn pé ìbọn ti bá lọ́wọ́, irin wà nínú apá rẹ̀ tí ó sì ń gbìyànjú láti tètè débi tó ń lọ.
Pé ìwọ sì dá dúró lóòótọ́, ó dá dúró lóòótọ́, ìwọ wá ní kó wá mọ̀ tẹnu àbùkù bá iléeṣẹ́ ológun, kó mọ̀ sọ̀sọ́kùsọ sí iléeṣẹ́ ológun ẹ, pé ó lẹ́tọ̀ọ́, pé ó lẹ́tọ̀ọ́, kó láṣẹ bó ṣe jẹ́ gómìnà tó láti ti sójà mọ́lé, pé bó bá tiẹ̀ fìyà jẹ ọmọ, pé kì í wá ṣe pé kó mọ̀ tẹnu àbùkù bá gbogbo iléeṣẹ́ ológun, pé ìyá rẹ̀ ó jẹ́ o. Àwọn ń dúró dé. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Òun náà là ń sọ yìí wípé ẹ̀yin tẹ́ bá ti ń fi mẹ̀kúnnù ta yín lẹ́yìn olórí wa, tẹ́ ń fìyà jẹ wá, ọjọ́ kan ó jọ kan náà tẹ̀sán òkè lórí yín. Àwọn tẹ́ ẹ sì rò pé ń lò lòdì sí mẹ̀kúnnù náà lọ́lọ́run ó lò gẹ́gẹ́ bí ẹ̀san. Ẹ̀yin sójà tẹ́ ń tanu náà, tẹ́ ń jábọ́, tẹ́ ń tutọ́ sókè, tẹ́ ń fojú gbà á nígbà tí gómìnà rán yín níṣẹ́ burúkú, kí ló dé tẹ̀yin náà jẹ́ tẹ́ ẹ sì mọ̀ páwọn èèyàn yín náà rán yín níṣẹ́ burúkú sí? Ó ti wá já yín lójú nísìn. Ẹ rán yín níṣẹ́ burúkú tọwọ́ yín jọ wọ̀ lọ́jọ́ sí, ẹ rán yín iṣẹ́ burúkú tí ń lọ àwọn ọ̀gá yín, táwọn ọ̀gá yín ó pàṣẹ lòdì sí òun lẹ̀ ń tẹnu bá báyìí. Wọ́n sọ̀rọ̀ sí bí ẹni wípé èèyàn lásán ni. Tí ìkànnù wọn yìí, eléyìí tẹ̀mí tí ẹ̀ ń wò tó dúdú yìí, tó báyìí lè pàdé Sanwó-Olú lẹ́sẹ̀ ògbèjì tí ò sí èèyàn ń bẹ̀, yóò ṣe nǹkan fún o, yóò ṣe nǹkan fún Sanwó-Olú. Irú àwọn nǹkan báyìí ni yóò jẹ́ kí àwọn gómìnà náà ó ti rí báyìí. Mo sì rò pé yóò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n pè wọ́n pàrokò síra wọn, yóò mọ̀ túmọ̀ ẹ̀, nítorí wípé wọn kì í tọ́ sójà jẹ́jẹ́ wọn náà máa ń lọ, wọn rí sójà àfín, kò sẹ́ń lè rí sójà àfín. Ọlọ́pàá lásán gan, eléyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, kò gbọ́ràn sí Sanwó-Olú lẹ́nu. Bí Sanwó-Olú ṣe ń sọ méjì lòun sọ mẹ́ta, wípé ọ̀gá àwọn lòun respect, ọ̀gá àwọn ló ránṣẹ́. Ẹ rántí níbi tí wọ́n ti fẹ́ lọ wọlé ńgbà yẹn, tí àwọn yẹn fẹ́ lọ wọlé, tí Sanwó-Olú débẹ̀ tó ní kán mọ̀ wò, ẹ rántí. So gbogbo àwọn ará bíi náà, ibi tágbára wọn mọ náà nù, wọn lágbára mẹ̀kúnnù, ṣùgbọ́n Ọlọ́run ò mú wọn. Inú wa dùn. Ní tínú tí wàá fi dùn ni wípé gbogbo àwọn tí ọwọ́ wọn kò lórí wa, lórí mẹ̀kúnnù tó ń fìyà jẹ wá, torí gómìnà kan ò lè fìyà jẹ èèyàn nílùú, kò lè fìyà jẹ mẹ̀kúnnù láì lo sójà tàbí kó lo àwọn ọlọ́pàá. Àárín wọn ti ń dàrú, àárín wọn sì dàrú dọ́dọ̀ ọ̀gá wọn náà ni. Àárín wọn dàrú torí ẹ lè fi sójà wé ọlọ́pàá. Ọlọ́pàá ní mọ̀ bẹ̀rù, ní mọ̀ gbé báàgì. Àwọn gómìnà ìyàwó wọn ní mọ̀ gbé umbrella, náà mọ̀ sìyàn káàkiri bí ẹrú. Iṣẹ́ ọlọ́pàá nù Nàìjíríà, wọ́n ti kó wọn lẹ́rú, ti sọ wọ́n dẹrú. Ṣùgbọ́n sójà ó mọ̀ bí èèyàn gbé báàgì láwọn ọmọ sìn tí ń jọyìn sójà, kò possible. Láwọn ọmọ tó pé àwọn gan-an ló ń fèsì ogun, àwọn gan-an ló ń fèsì àwọn Boko ní Sambisa. Ẹ wo orú kejì náà tó ń fi gbogbo kó wọn lọ́hùn ní north tó fi ń hàn wá. Kò ṣe ẹ̀rù ibà sójà. Àwọn gan lológun, ẹ̀rù ibà wọn. Ìwọ tó bá mọ comment ibú sọ, bóyá ẹ̀yìn gómìnà ń lọ gbèsè tí ń fìyà jẹ ọ́, àbò gbèsè ẹ̀yìn, ẹ jẹ́ àtètè mọ́ gbèsè ẹ̀yìn àwọn sójà ní ìsinyìí o. Kọ́lọ́ ń lò wọ́n fún wa láti tú wa lẹ̀. Kọ́lọ́ ń lò wọ́n fún wa. Ọ̀rọ̀ mi n ò ní sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ àgbèsè ẹ̀yìn àwọn sójà. Kọ́lọ́ ń lò wọ́n fún wa Nàìjíríà láti tú wa lẹ̀, pàápàá jùlọ àwọn. Wọ́n ti sọ fún Tinubu pé kó múra. Wọ́n ti sọ fún un gbogbo yànmọ̀yànmọ̀ tó ń ṣe tán láwọn ń ṣèjọba káàkiri hùn tí ò sí ìyàtọ̀, tó jẹ́ pé ìyàtọ̀ inú ìyàtọ̀ tó wà ní pé ó tún ń bà á jẹ́ sí, ó tún ń bà á jẹ́ sí, ó ń bà á jẹ́ sí. Kò sí improvement ẹyọ kan báyìí. Ó tiẹ̀ lé, ó lé ní kó mọ̀ tiẹ̀ ju 1% lọ, kò sí improvement pé a ṣe ń jìjọba. Wọ́n á ní kán mọ̀ fún time, kán mọ̀ ṣe ẹni táwọn ọlọ́run tọ́lọ́run, àwọn tọ́lọ́run ó lò fún wa rèé, àwọn tí àwọn tán tẹ́sù lò rí, èṣù ti lò wọ́n rí fún wa. Ẹ rántí EndSARS? Ọlọ́run ó wàá gbà wọ́n, yóò wàá lò wọ́n fún wa báyìí lòdì sí àwọn èṣù tó lò wọ́n sí wa. Bákan ó jẹ́ káwọn gómìnà gbogbo wọn kán mọ̀ ṣàṣìṣe, kó jẹ́ pé ọ̀dọ̀ àwọn ọmọ sójà náà mọ̀ ṣẹ̀ṣì. Inú ń bí àwọn èèyàn, kì í sì ṣe àwọn mẹ̀kúnnù tí ò wá, kì í sì ṣe àwọn mẹ̀kúnnù alágbádá nìkan nínú ń bí. Ní táwọn olórí yìí ò mọ̀, àwọn oníjẹkújẹ, àwọn wọ̀bílíkì wọ̀bìà ń tán mọ̀ ni wípé gbogbo tó ń ṣe yìí tínú fi ń bí àwọn mẹ̀kúnnù tó ń fìyà jẹ mẹ̀kúnnù, kì í ṣe mẹ̀kúnnù alágbádá nìkan náà ń fìyà jẹ. Mẹ̀kúnnù wà nínú iléeṣẹ́ ológun náà, mẹ̀kúnnù wà nínú iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ rí tí ó ṣẹlẹ̀ sí wọn. Wọ́n ti sọ àti ẹ̀dúpẹ́ pé àwọn wòlíì tán máa ń ríran lọ́dọọdún, wọ́n ti ríran ní ìsìn pé by November, tí Tinubu ò bá tètè ṣe nǹkan, pàápàá jùlọ àwọn youth, tí ò bá ṣe nǹkan, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, yóò sì bìyàn lọ́wọ́ ẹ̀ síra wọn lélẹ́yìí tá à ń kó lọ yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí bọ́lọ́run bá ti ara àdúrà tí ń gbà rèé pé kọ́lọ́run gbé wọn lòdì síra wọn. Ìyẹn ní láì tiẹ̀ protest, láì tiẹ̀ ṣèwọ́de, láì ṣe nǹkan kan, kákan déédéé gbọ́ wípé wọ́n lè tú, wọ́n lè dá, wọ́n lọ ilé ìjọba, àbọ̀n àwọn sójà, àwọn sójó wọ́n ya lọ Senate, àbọ̀n ya lọ House of Rep, àbọ̀n ya lọ iléeṣẹ́, àbọ̀n ya lọ ọ̀dọ̀ gómìnà kan kán rè ṣe wọ́n báṣubàṣu. Bóyá yóò dà báwọn irú yùn làwọn là fẹ́, torí ẹ ti sún wa kan ògiri Nàìjíríà. Ìwọ tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ Nàìjíríà, ó jẹ́ pín fídíò yìí, àbá túnṣe wọn bì ọ́ kó o tó pín òótọ́ ọ̀rọ̀. Ó ń bẹ lára yín, ń bẹ lára rẹ, mọ̀ wá ràn mọ̀ pín.